Ìwà láìda. Èyí ni ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú mínísítà tó ń rí sí ọ̀rọ̀ ìṣúná ní Àbújá.
Sexy man.
Why do people take laws into their hands?
Wọ́n mú dá gbogbo ọmọ orílẹ̀-èdè yìí lójú wípé títí òpin
Sweetheart, why?
Yeah.
oṣù, iná yóò di ohun tí yóò
O dẹ̀ fi mí sókè látẹ̀.
Má bínú jù.
wálẹ̀.
Mo ní kí n sáré wo news yìí ni, and this is so disheartening.
Ní àná òde yìí ni àwọn adigunjalè pa arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mosúnmọ́lá
Really?
Yeah, wọ́n pa ẹni ẹni now, really.
Babájídé, tí ó jẹ́ ọ̀gá ilé-iṣẹ́ ìfowópamọ́ kan.
Nítorí ó jalè.
Ìwádìí ń lọ lọ́wọ́ lórí ikú rẹ̀ láti lè mọ àwọn tí ó ṣiṣẹ́ burúkú náà.
Please, serious. Oh, bóyá nǹkan tó jẹ lóye.
A ní rí jù báyìí lọ fún ìròyìn fún ti àṣálẹ́ tèní.
Who knows?
Orúkọ tèmi ni Àìná Òrosùn ọmọ àgùntàṣọ́lò.
Even at that, ṣé ikú wá lè rí ẹ̀ṣẹ̀ ni?
Ká sùn láyọ̀.
Oh, serious. Ẹ̀dá tí ò jẹ́ gbìn ilé ayé kò lè kú gbì. Ẹni tó bá rìn bèbè ikú, òun ni kú ń pa. Àbí?
Ah.
Oh, serious. Lọ́nà máa fọ̀rọ̀ lọ́rọ̀ gbà mí lẹ́nu. Baby, fi tiwọn yẹn lẹ̀. Jẹ́ ká wà lọ sínú ilé ká lọ yanjú tiwa náà. Oh yeah, let's go.
I'm coming, I'll join you.
Hmm?
Go right ahead.
Oh, no, let's go upstairs.
I'm coming.
Please, I'm expecting you.
I'm coming.
Hmm?
I'm coming. I'm coming.
Díà.
Yeah. Hello.
Oh.
Kí ni wàá ní kí n get fún ẹ láti mú báyìí? Àwọn cold drink.
Díà. Mo ṣe wá okay for now.
Don't tell me after that long journey.
Ó ní mo ṣe wá okay, mo ń bọ̀. Oh.
Àbí kan bẹ́ẹ̀ tù.
Oh. Easy.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Oh.
Sorry dear.
Yeah. Báwo ni iṣẹ́ báyìí?
Everything lọ dáadáa o. Iṣẹ́ náà lè lọ smoothly. Ọpẹ́ ní fọlọ́.
Olúwa ṣeun. Lágbára Ọlọ́run. Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Àmín.
Àṣetá ìbọn ò ní bá wa.
Àmín o, àmín o, tiwa ló máa máa bá àwọn ọ̀tá.
Àmín, àmín.
Bọ̀ tó kò fọ́nì sí mi wípé rate tí àwọn adigunjalè ṣe pọ̀ nígboro ń sìn. Àfikún láwọn ọba Elédùmarè kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Wọ́n ti pọ̀ jù. Mo dẹ̀ mọ̀ pé àwa la máa borí wọn.
Àmín. Mú wọn. Ìbọn àwọn ọ̀tá kò ní bà wá, tí wá ló máa máa bà wọ́n.
Àmín o, àmín o. Díẹ̀,
Yeah.
kí wàá ní o feel like eating? Kí n sáré wọ kitchen kí n lè bẹ prepare.
Mo ti sọ fún mi kò ní sùúrù. Èmi ni màá wọ kíṣìn tí màá dáná fún àwọn méjèèjì. Iṣẹ́ mi ni.
No, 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 I have to be worried. After that long journey. No, jẹ́ kí n ṣe yẹn fún ẹ léèrè. Ó lè dọ̀la àbálẹ̀ o kó ṣe nǹkan tí o bá fẹ́ o.
Tí bá ti fẹ́ jẹun, màá wọ kíṣìn, àjọ máa jẹ. Ah, alẹ́ ẹ̀ pọ̀.
Do you know what? I've missed you.
Wo, má yẹ kí n tọ̀ ẹ́. Èmi gan ni mo miss ẹ jù.
Really?
Ọlọ́run, ó ṣe mí kémi àti ẹ̀ka àtijọ́ máa gbé. Ká láti ṣe wedding láti jọ yẹn.
Mm-hmm.
Má ti request fún transfer wá sẹ́kọ̀ọ́. Ìwọ ló ń ṣe yán bí ọkà o.
Ojú ló ń kan ẹ̀. Ohun tó wà lẹ́yìn ó gbé aṣọ. Èyí tó kù kọ́dún yìí parí. Máa surprise ẹ. A máa ṣe wedding, I swear to God. Kò dẹ̀ sí ọ̀kan tó lè change ẹ̀.
Bíbí, èyí ni inú mi dùn jù láti ìgbà tí mo ti dáyé.
Yeah.
Thank you so much.
All thanks to God, yeah. Love you.
Love you too. Ó ṣe. Bàbá ti sanwó.
Alájà ṣe mo sọ fún yín. Bá ti ṣe data mo sọ pé gbọ́n mi wà bíbá.
Ẹ ó ṣe gan.
Ẹ ǹlẹ́ o, ṣàlàáfíà ni?
Ẹ káàbọ̀ máa. Adúpẹ́ máa.
Pẹ̀lẹ́, gbogbo
Yes ma.
Ẹ̀gbọ́n mi.
ẹ̀ ń lọ.
Adúpẹ́ máa.
Zainab, kí ló wá rà?
Alájà, I'm not here because of you. Ọ̀rẹ́ tó bá ṣe tó kò bá mi ta. Excuse me.
Ah, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ah, Alájà, kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtẹ̀gbọ́n mi tó fi kí yín bẹ́ẹ̀ yẹn?
Ọkọ mi, ó dẹ̀ ń ṣe bíi pé o mọ̀ ẹ̀gbọ́n ẹ̀, kò bẹ́ẹ̀ nìkan jà fọwọ́ gún gbogbo aráalé lójú ni. Fílẹ̀ á wà ọ̀rọ̀ ẹ̀ tó bá yá.
Alájà, ẹ má bínú mà. Ẹ wò má bàa sọ̀rọ̀ ṣé ti bọ̀.
Mi ò bínú. O ṣe, o kílé o.
Yes ma. Láti.
Ah, but Alájà notwithstanding, níta gbangba, mi ò tí mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtẹ̀gbọ́n mi tó máa fi kí yín bẹ́ẹ̀ yẹn, kò make sense now.
Kí ló kún ẹ̀? Kí ló kún ẹ̀ bẹ́ẹ̀? Ìjàyà àtọmọ ni.
Ah,
Jára mi ta fẹ́ràn jàre. Pẹ̀lẹ́ o, ṣàlàáfíà ni. Pẹ̀lẹ́, ẹ kú ọrọ̀ ajé.
ilé o máa fọ mí kí o.
Sexy man.
Àbójú tilẹ̀kùn mọ́ mi.
Kí ló ń dúró ṣe látàárọ̀?
Zainab,
Are you set?
kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn sí alájà ìyá tó bí ẹ lọ́mọ?
Monisola, I've told you times without number. Kò lè yí ẹ. Ṣé ọ̀rọ̀ yàtọ̀ mọ̀ lélẹ̀ kò lè yí ẹ, don't worry.
Kò lè yé mi bíi ti báwo. Lójú àbúrò ẹ ló tó ń sọ̀rọ̀ sí mọ́mì bẹ́ẹ̀. Tálájà bá tiẹ̀ ṣe ẹ́ tó fẹ́ fi ẹ̀hónú ẹ̀ hàn, ṣebí ìwà jẹ́ kó jẹ́ nínú ilé, kò ní jẹ́ ta gbangba.
Mo ní.
Yeah?
Ṣe bá alájà ìyá mi ni.
Yeah.
This is a family issue. Tá bá délé, a máa settle ọ̀rọ̀ wa. Please, mẹ́nu kúrò lórí ẹ̀.
Nǹkan tí ò da ò da, kò lórúkọ méjì, nǹkan tó ṣe yẹn ò da, ó bẹ́tà kó jẹ́ ká lọ bẹ̀ wọ́n sí.
Mo ní.
Yes.
Mo ti gbọ́ ẹ. Ṣá lè máa lọ.
Zainab.
Oh God.
Báwo ni Bólú?
I'm fine, sir.
Dr. Zainab ńkọ́?
Mo ò tí ì dé.
After 9. Ok, tó bá ti dé, sọ pé kó rí mi lọ́fíìsì. Ok?
Okay, sir.
Doctor, mo ti wọ̀ yín lọ́fíìsì mi rí. Àwọn káàdì tẹ́ bẹ̀rẹ̀ fún mi, sir.
Ok, òun lélẹ̀ àbí?
Yes, sir.
Kó wá bá mi lọ́fíìsì.
Okay, Yes, sir.
Ok?
Bàbá.
Àgbàlagbà oyè.
Stone. Pa.
Any update?
Mo ti yọjú sí máa yẹn, mo ti rí máa yẹn. Àwọn àgbàlagbà aráàlú òkè yẹn ni. And also, iṣẹ́ agígẹdú ni bàbá yẹn ń ṣe. Ọ̀gá mi, kí n bọ́ọ̀sì ti bẹ̀rẹ̀ yín. Máa yẹn ní jágba owó. Bọ́ọ̀sì, àwọn ogún tó pọ̀ ni bàbá yẹn ní o. Information tí mo ní nìyẹn, bàbá.
Good. Account officer yẹn náà sọ bẹ́ẹ̀. Ó jẹ́ kí n mọ̀ ẹ́ pé máa yẹn gbé dání. Ó lówó lọ́wọ́. Ṣé ẹ record voice?
Yes, boss. Ìgbà tí mo wo voice bàbá yẹn, tí mo dẹ̀ wo àwọn voices tí a ní ní orí data wa, boss, mo rí i pé voice Sàbúrì ni ó correspond mọ́ bàbá yẹn.
Ah, Sàbúrì tó ń jáṣẹ́.
Bàbá Ọlọ́run Ọlọ́run.
Ẹ kò sí wàhálà. Ẹ pè Sàbúrì sórí iṣẹ́ yẹn. Ẹ jẹ́ kó mọ̀ pé iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ.
Yes, boss.
Ẹ gbọ́.
Yes, boss. Shaking, no shaking.
Ṣètìmá.
Bàbá o.
Wọ́n ní máa gbé iṣẹ́ yẹn fún. O gbọ́dọ̀ wà pẹ̀lú gbogbo nẹ́tíwọ̀kì yẹn pátápátá. Kò gbọ́dọ̀ fail. O gbọ́ nǹkan tí mo sọ.
Ó já tì.
Máa wà pẹ̀lú ẹ̀, wọ́n máa lọ. Ó tí ẹ̀ nẹ́tíwọ̀kì yẹn wọ́n máa dúró tì í, wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀. Mo gbọ́dọ̀ gba owó yẹn wọlé ní ọjọ́ Friday. Ẹ gbọ́ nǹkan tí mo sọ.
Yes, boss.
Mo ní ìdòwò. Tẹ́yìn ò bá ní ìdòwò, èmi ní ìdòwò.
Ìjọba ní ìdòwò dáa.
Owó wà important gan.
Àpáta ó ní ìdòwò.
Àpáta tó lè wò.
Ìṣúwàlà.
Àpáta òṣà.
Àpáta.
Àpáta tó ní gbogbo tó gbà. Ṣé tí màá fà? Kí ni strategy ẹ lórí assignment yìí? Because we need to get started sharp.
Bullet kò sọ̀rọ̀ báyìí torí mo ti pẹ́ mú láti tètè máa lọ. Tó bá dọ̀là, a máa sọ.
No, na pé o get nǹkan tí mo ń sọ.
A máa sọ lọ́la.
Most of our gonna cash out by Friday. We just have 3 days.
Ṣé máa gbọ́ ó máa gbọ́ tèmi lẹ́yìn pé mi ti rí mẹ́tọ́ tá máa gbé gbà.
You dey talk 42 like say na you wan do the networking.
Just ignore Shettima na 422.
Na you wan hold network.
Ṣé kò sí tẹ́pẹ́?
Really, ó dọ̀ pé ó kàn terrible gan lé ni. Láti bí 2 hours mo ti há sínú ẹ̀. Mo kúrò ní 7:20. Look at the time I'm just getting to work. Kò funny.
Hey, doctor. Dr. Délé ti bèrè yín o.
Ṣé kò sí? Time náà bèrè mi.
But ó ti tó bí 45 minutes ó ti bèrè yín.
Oh, all right. Thank you, dear. I will see. Thank you.
Ah, Dr. Zainab yìí, mo like wọn. Yes, she's so nice and quiet.
Ojú ò ṣe fi mọ̀wá ẹ̀dá o. Ṣòro lè tutù lójú kó sọnù wọn kó lọ jẹ́ ká o.
Madam Oṣó ẹ tún ti dé. Ẹ tún ti bẹ̀rẹ̀.
Irú ọ̀ mi ò sọ pé èèyàn burúkú ni wọ́n, but orí tíyẹn bá ti gentle jù, ẹ̀rù wọn máa ń bà mí.
Ẹ ṣé o, tọ́mọ bá da, ẹ jẹ́ ká sọ Dr. Zainab, she's the best.
Èmi náà sọ pé èèyàn burúkú ni, má sì mí lọ. Ṣó wá rí ojú kọ́lé, ojú ò ṣe fi mọ̀wá ẹ̀dá o. Tó bá fojú judge anybody, wo wàá ṣe Ọlọ́run.
Ẹ gbàgbé ẹjọ́ tó ti dé, Madam George. Èmi ṣáà láìpẹ́ wọn
Èmi náà yé tí wọn.
Ẹjọ́ kò sí tó jà.
Ọ̀rọ̀ là ń sọ, ó yẹ gbà tiẹ̀ ni.
Alájà, ẹ wo nǹkan tí ò dáa kò dáa ni kò lórúkọ méjì. Èmi ò gbọ́ nǹkan kan tẹ́lẹ̀. Ká ní mo ti gbọ́ sí ni, àbí tó bá jẹ́ pé òun gan wà nílé ni èmi àti ẹ̀ làbájọ dọ́dọ̀ yín. Èmi ò gbọ́ nǹkan kan. Ẹ torí Ọlọ́run mà, ẹ má bínú, ẹ má bínú. Èmi á make sure pé ó wá ṣe àtúnṣe, ó dẹ̀ wá ṣe ẹ̀tọ́, á wá bẹ̀yìn mà, ẹ má bínú torí Ọlọ́run mà.
Ṣé ọ̀rọ̀ Zainab ló wá ń kà fún tó tó bẹ́ẹ̀ yẹn? Ọ̀rọ̀ ìyá sọ́mọ ni, ṣó ti yé ẹ kó lè tó bẹ́ẹ̀ yẹn.
Ó tó nǹkan tó yàn kákun mà, kò sí bó ṣe lè le tó, ìyá ẹni nìyá ẹni, òbí ẹni dẹ̀ lòbí ẹni. Ó máa á wá bẹ̀yìn. Ká ló wà nílé ni èmi á ti ní kémi àti ẹ wá sọ́dọ̀ yín ká jọ wá bẹ̀yìn. Ẹ má bínú, ó máa wá, ó máa wá bẹ̀yìn, ó máa wá bẹ̀yìn, á wá ṣàtúnṣe. Ẹ torí Ọlọ́run mà.
O ṣé, mo dúpẹ́ gan-an, Mojeed, o ṣé, mo dúpẹ́. Àti yanjú ẹ̀ o, àti yanjú gbogbo ẹ̀, kò sí nǹkan kan mọ́, ṣó ti yé? Mo appreciate gbogbo èmi, o ṣé gan-an. Ó dàbọ̀.
Ooh. So Zainab wà tó le tó yìí.
In fact, ó terrible gan, ó wá embarrassing gan nínú supermarket. Wọ́n kàn yẹ̀yẹ́ mọ́mì bẹ́ẹ̀ yẹn níwájú ọ̀rẹ́ wọn. Àǹtí mo ní tẹ̀ ń try láti sọ fún wọn pé nǹkan tó ń ṣe yóò make sense, wọ́n tún jágbe mọ́ àǹtí yẹn ni. Nǹkan tó ti ẹ̀ wá dùn mí ni pé inú supermarket ta, tó bá ti jẹ́ pé inú ilé ìsìn ẹ̀hẹ́n, gbogbo wa la máa mọ̀ pé àwa ara wa la wà ń bẹ oníta ní supermarket kò dá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, máa bá sọ̀rọ̀.
Ẹ ṣé gan sir.
Á dẹ̀ lọ ṣàtúnṣe bí wọ́n ṣe sọ fálájà pọ̀ máa wá yẹn, á wá á lọ ṣàtúnṣe.
Ẹ ṣé gan sir.
Sorry about that, sorry.
Mo appreciate sir.
It's okay.
Ẹ kú iṣẹ́. Ẹ wò ó wà rí i.
Bàbá Ìkókó, congratulations.
Dókítà, ẹ ṣe gan ni, ẹ kú àgbàlẹ̀. Wọ́n sọ̀rọ̀ yìí bẹ́ẹ̀ mo lè bá bẹ́ẹ̀. Wọ́n ní ẹ bá ti dé báyìí, àwọn ọmọ mi, ó dẹ̀ ẹ̀dẹ̀ dé, ó dẹ̀ bímọ.
Ọlá mi kọ́kọ́ lá Ọlọ́run.
Ẹ ṣe gan.
Oríire náà wá bá yín kalẹ̀ lágbára Ọlọ́run.
Ọlọ́run ṣe o. Àmì o.
Ìbejì làǹtìlanti lẹ́yìn eléyìí.
Àmì o.
Ẹ̀ẹ́ ọlá láọlá wà lápọ̀ọ́ta.
Kò wá tá ìlà àbílà ìlàlẹ́ yìí azim, ẹ ṣe gan.
Ilá bìlá ìlà ìlà zẹ́ẹ̀n.
Ẹ wò ẹni sùn.
Thank you very much.
Kí ni ẹ?
Ẹ má bínú sí mi o. Ẹ gbà.
Ah, ẹ ní ìdí gbogbo eléyìí.
Ẹ bá mi fi ra nǹkan. Ẹ bá mi ra.
Thank you so much. Thank you so much.
Olúwa ló lọ pẹ́. Ẹ jọ̀ọ́, ṣé mo lè yọjú sí àwọn mi?
Ah, sure. Ó wà ní ward bí ń bẹ̀ yẹn. So ẹ lè rí wọn.
Ẹ jọ̀ọ́ dókítà, ẹ má bínú, mo fẹ́ béèrè ìbéèrè nǹkan ni o. Ọmọ yẹn, ẹ jọ̀ọ́, ṣé ó jọ mí dáadáa?
Ah, ẹ wò àfi
Ẹ pọ̀ sílẹ̀ ní photocopy. Ẹ try gan o. You really try.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Okay.
My own fine. Ẹ wò nurse, I'm going now.
Okay, ma. Yes. Ah, ẹ ṣé mà.
Ẹ take care ara yín.
Ẹ dàgbà.
Ó rí i pé ó dáa kán sọ̀rọ̀ èèyàn kí èèyàn lè bàdé. Imagine, ó fún ní ₦5,000, kò tí ì rí anything bẹ́ẹ̀, ó ní káà nurse lọ fún un. Àbó rí nǹkan.
Ọ̀rẹ́ kí má tẹ̀ wo èèyàn ní Dr. Zainab. Ṣorí ètò ìṣẹ̀ṣe lójú mi. Ah, wo kò sí irú dókítà tó lè ṣerú ẹ̀ lọ́sípítù wa. Èèyàn ni.
Ó ti dèèyàn ń sìn.
Èèyàn ní tẹ́lẹ̀, ó tún wá jẹ́ èèyàn gidi.
Oh. Ok, ẹ fún mi iṣẹ́ àtẹ̀mí. Èèyàn gidi. Ìtókùndà, kí ló ṣẹlẹ̀?
Ah, ah. Ṣèbí sínú ẹ̀ mo jẹ́, ṣá máa pín dọ́gbadọ́gba ni.
Lẹ́ni tí ò ń ṣèyàn tẹ́lẹ̀, tí ò ń ṣèyàn gidi.
Mi ò ní òun ṣe èèyàn, èèyàn ni gbòyìn dáadáa tún wá ló jẹ́.
Ẹ̀yin lẹ mọ̀, owó mọ́tò ṣáà ti dúró. Mo ṣáà ti gbọ́kadà.
Ọ̀sán kankan, ọ̀sán kankan. Ọ̀rọ̀ yìí ò yé nìyẹn ayé ẹ̀ wá gbọ́.
Ṣé nǹkan tí Aminat sọ fún mi nìyẹn?
Kan tó sọ fún mi nìyẹn. Kí wọn náà fún ẹ kúrò dáadáa.
Àbírúkà ti pélé.
Ṣé ìwà tó wù àti ṣe tó ṣe yẹn ṣó jọ ohun tánàbì kọ ẹ? Àbí nínú ọ̀rọ̀ ànábì tó gbọ́, nínú àdìsí ànábì tó kà, èwo ń bẹ̀ lànábì ti sọ pé bẹ́ẹ̀ ni kọ́ mọ́ ṣe wà sóbì ẹ̀?
Sallallahu alayhi wa sallam. Mojid, mo ka Al-Qur'an mi dáadáa, ó dẹ̀ yé mi yékéyéké.
Náà
Kò possible kí n tàpá sọ̀rọ̀ mi.
tó
Mi ò lè ever tàpá sí àwọn òbí mi. Jẹ́ ká mẹ́nu kúrò ńbẹ̀.
èyí tó wá ṣe yìí tí kò ń ṣe pé ó tàpá, ẹsẹ̀ ló ta. Àní ṣọ́mọ ń wúwà bẹ́ẹ̀ sóbì nínú gbogbo òye tí ó kà nínú ẹ̀sìn?
Mojid, èmi ò wà tí ò dá sàlájà o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mo wà tí ò dá sàlájà tí mo dẹ̀ ń parọ́, ó kù mí, ó kọ Ọlọ́run.
Ká sọ pé ọ̀rọ̀ òkèrè ni, àbí?
Yes.
Wọ́n ní bí ó bá dé kan, yóò lé kan.
Exactly.
Ọ̀dà bàbá ń bá rí ibẹ̀, lọ bẹ̀ wọ́n, lọ ṣàtúnṣe, torí mi ti sọ fún wọn pé ó wà bẹ̀ wọ́n.
Mo ti gbọ́. So, kí ni kí n bẹ ṣe ń sìn kò jẹ?
No, I'm okay.
Why? You can't tell me you're okay.
I'm okay, I'm not hungry.
Let me find you something to eat. Please. Huh? You have to eat something. Come in. Said I'm sorry. Má bínú sí mi.
Zainab,
Ma?
mi ò bínú sí ẹ. Àmọ́ nǹkan kan tí mo mọ̀ ni pé ajá ò ní dédé gbó láìsí nǹkan tó ń ṣe é. Kò sí nǹkan tí wọ́n fi ń ké ọmọ pátápátá tí mi ò fi kẹ́ ẹ. Àbí mo ṣẹ̀ ẹ́ ni?
No, at all. Mọ́mí, ẹ ṣáà má bínú. Ó ní tẹnu yẹnu, ló jẹ́ kẹ́nu máa wí. Tójú náà yé ojú, òun ló fi ríran kedere. Ẹ dáríjì mi.
Zainab, jẹ́ kó yé mi náà.
Ma, ẹ wò, ẹ ṣáà má bínú. Mo fi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
It's okay. Ẹ dáríjì wọn. Wọ́n ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀ kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ má bínú mọ́. Please forgive her.
Ó dáa. Zainab, mo ti dáríjì ẹ́.
Ma, thank you so Thank you.
Ẹ ṣé mọ́mí, thank you.
Thank you.
Bẹ́ẹ̀ni kújọ,
Oh, ó ṣe dẹ̀.
má bínú sí mi jọ.
Well, no problem.
Mo sáré dáná fún bàbá yìí, kò ní pẹ́ dé láti.
Ah, ìyẹn náà dábẹ́. Jẹ́ kí mi náà tètè máa lọ. Kí n lọ dáná fọ́kọ mi. Ṣé mo kó mo ti dé tipẹ́ jẹ? It's true now.
Ìgbà wo ló dé sí? Ẹ kálẹ̀ mi ní ìsìn máa jókòó sọ́dọ̀ ẹ̀ títí títí tí mo ní kọjú pé mò ń lọ.
Eh? Wo, kí n tètè máa lọ.
Tètè máa lọ, tètè máa lọ, mo sọ́dọ̀ Kẹ̀mí mo lọ dáná.
Hello, sir. Operation wo ni ẹ, sir? Ah, ok, mo ti rántí. Àárọ̀ la. Níbi táìmù, sir. Ah, okay, sir. I'll be there, inshallah. Màá débẹ̀ ní táìmù yẹn. Okay, sir. Ah, ọ̀gá mi ìṣá ó lè fi ṣe pààyàn. Kí ló dé? Ó,
Gbogbo iṣẹ́ ni àwa tá à ń ṣiṣẹ́ ìjọba gan. Mo lè má sí ní díìtì, wọ́n kàn sáré pé mi pé iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá, kí ni máa ṣe?
really? Ó máa ń ṣẹlẹ̀ lọ́dọ̀ sí yín náà.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ẹ kú lé o.
Ah.
Yes, dear. Okay.
Ẹ káàbọ̀ sà.
Ah, Alájà, ẹ kú jẹ́ mẹ́ta, àwọn ará ilé ńkọ́?
Sà. Ọjọ́ ah, wọ́n wà dáadáa.
Ẹ dúró o, ṣé kìí ṣe pé ẹ ti fẹ́ máa lọ ṣá?
Mo ti ń lọ náà lẹ́ bá mi rẹ̀ o.
Ẹ ṣe bá a ṣeré díẹ̀.
Má dà lóhùn, gbá ó lóde. Èmi náà ti sọ fún látọ̀kọ̀ kókó báyìí lọ, òun lè kọjú nǹkan jù.
Ah.
Uncle Kúnbi, ẹ má dààmú ní lóhùn. Ó ti débi báyìí tí ó ti pẹ́ díẹ̀. And then ṣé o máa da kọ́kọ́ mi délé? Kó má bà mí, kó tún má bọ oúnjẹ. Ó dẹ̀ ti mọ̀ pé mo ti kúrò níbi iṣẹ́, ó ti ṣe díẹ̀.
Mi ò dá lóòótọ́. Tọkọ bá ti ń ṣe ojúṣe ẹ̀ nílé dáadáa, ó yẹ kí ìyàwó náà mọ ìtọ́jú ọkọ ṣe. Mo support yín fún yẹn.
Ọ̀rẹ́. Uncle Kúnbi, màsálàmù o.
Oh, mi sàlám.
Ẹ a máa ríra ní ọ̀la nìyẹn.
Ìdájí ọ̀la mo ti dábẹ́ òkúta, mo lọ bí iṣẹ́.
Really? Ẹ a máa ṣètò kù lórí fóònù.
Okay.
Ó dàbọ̀ lajà.
Bye.
Kẹ́ take care. Yeah, dear.
Yeah.
Kí ni ó wà fún jíjẹ?
Jẹ́ wà lórí iná.
Sure.
Yeah.
Okay.
Àpáta bàbá. Àpáta òòṣà. Àpáta tó yìnbọn gùn tó gùn tì. Tí dúdú bá dánwò, dúdú máa jábọ́.
Jábọ́ mi pọ́pọ́.
Ọlọ́run. Bàgbàlagbà, respect.
Mo dúpẹ́ pé mo mọ̀ ẹ́.
Now, I think we have to make a toast.
Toast to success.
Yeah, to success.
Greatness.
To dollars. To pounds.
Mama ni.
Money.
Dollar.
Ó dáa kí ọmọ ṣe yìí, kí iṣẹ́ iye yàn, kí o tún qualify pa.
Like seriously.
Ìyàwó mi ṣe tí màá dé wọ́n ní ẹ̀. Èmi ò fọ́jú o, èmi ò fọ́jú o. Ṣe tí màá dé.
Díẹ̀.
Ganga di ganga di gadi ganga di ṣe. Ṣètìmọ̀ tẹ̀tẹ̀gẹ̀ ganga. Tabani kábíyèsí yóò dáadáa máa mú ẹnu ẹnu lẹ́sẹ̀ fi gbẹ̀kúrọ̀ ojú ọ̀nà. Ganga di ganga di ganga di ga. Èyí yága di ganga di. Torí mo sá kẹ́kẹ́ mọ́ múre kó ifá. Mo kàbàjà múre gbọ̀ngẹ́. Ganga di ganga di ganga. Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ẹ́dìmá. Ṣẹ́ẹ́dìmá tuwa.
Hey, mo like that cry bàjẹ́ bàjẹ́.
Are you sure?
Ṣé ọ̀dọ̀ bá tètè náà ló tẹ̀lé ní?
Pẹ̀lú mo ti gẹ̀ẹ́tì.
Ah, bọ̀bọ́ yẹn nẹ́rù.
In fact, tó bá débẹ̀, wàá kájé kù kàn. Ọjọ́ ẹ̀kọ́ wọn ni.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, ṣé pẹ̀lú bí dọ́là ṣe wọ́n tó yìí tí kò sówó lu iná, wàá máa sọ fún mi pé kò sówó kò sówó. Ló kọ́ dúró gòdì yìí dé Nàìjíríà. Ah, má jẹ́ kí n parọ́ mọ́ ẹ́bí ẹ̀ o.
Ọmọlúwàbí, àṣà ní sọ pé nítorí pé dọ́là wọn àbí pé kò sówó nílùú, ṣáà ní jẹun ni. A ṣáà máa jẹun. Ah, a máa jẹun o, tí má dẹ̀ lọ síbẹ̀, tí má lọ kó pàǹdà wa, ẹ máa sá fún mi. Ah, àbí wọ́n lè wà nǹkan fake?
Àwa tá a tiẹ̀ ti tá a tún lè ti di nǹkan mọ́ wa lára ẹ̀, a lè ṣe ká má lo gòdì, a máa ra náà ní kò bá àwọn jù bẹ́ẹ̀ lọ. Jọ́ torí Ọlọ́run.
Ọwọ́ ló ṣe ń sọ yẹn.
Báńkù tí mo ní kó bá mi ṣe àti ríǹgì yẹn dẹ̀.
Òtún ọ̀sìn ṣe bóun ló ń wó lẹ̀lẹ̀ ló ní nà.
Mo jẹ́rìí ẹ̀.
Òtún ọ̀sìn mi kódà.
Ìwọ.
Títí láyọ̀ ni mo ti bá kíìpù tẹ̀ sínú mọ́tò.
Jẹ́ yẹn àti tẹ̀tọ́jú tọ̀dọ̀ mi.
Ah, wo àwọn oúnjẹ tí mo wọ́n jà fún mi jàre, ebi òun onúkọ̀rọ̀ mi wọ̀.
Jẹ́ yẹn èèyàn kan tá ló ń kalẹ̀ wo ó tiẹ̀ da ebi ẹ ọkùnrin la fi ń gbé títa.
Ṣé wọn náà jẹun?
Ah, máa jẹ omi ṣe ń jẹ. Ah, ọjà ẹ ayé fẹ́lẹ́ tó ń bọ̀ yìí.
You make one noise and blow your motherfucking heads up.
Calm down.
Ìyálájé, ìlú ògùn lẹ ti kó gbogbo àwọn ọjà yìí wá. Ṣé Dubai ni àbí Saudi Arabia?
Ẹ sọ̀rọ̀ náà, ẹ ṣáà gbọ́kọ̀ tó ń bí yín.
Dubai. I love Dubai. I love Dubai. Emirates Hotel, right? No.
Àwọn iṣẹ́ tó wà lẹ́yìn á tó èlò lórí gbà.
A fẹ́ ra ọjà lọ́wọ́ yín ni o, ẹ má fọ́. Ṣé máa tajà fún wa bẹ́ẹ̀ ni ta fún wa? I love that shit.
Á tó èlò.
Eight what? Ṣé ₦8 million ni àbí $8 million?
Náírà.
Oh, damn! You see, I do that.
Wrong information.
Damn! You see what I dey tell you about working for? You see what I dey tell you about working for? You see what now?
So, torí èlò lẹ́pẹ̀ náà. Baba ṣe waste time now.
Sweetie, sweetie, chill. There got to be some cash in this house.
According to the info tí a get, wọ́n jẹ́ kó yé wa pé àti cash àti gold tó wà nínú ilé is worth well over ₦25 million.
I just come.
Look at me, look at me very well. I hate lies. I hate lies. Tó bá jẹ́ pé òun parọ́ fún wa ni, you better come out.
Ẹ má price wa o. Ẹ má price wa rárá. Ẹ ṣí èrè ni ẹ síwọ́n ṣá.
You see, madam, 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 now I am freaking hungry right now. And when I get angry, the next thing I want to do is pull the fucking trigger.
Hi, Kúlé, báwo?
Tí n bá kulé ńkọ́? No, tí n bá kulé ńkọ́?
Má bínú, mo sáré yà sọ́dọ̀ mọ́mì mi.
Ó wá go ni. Ibo ló ti ń bọ̀?
Ọkàn mi fà sí mo wá ní pé kí n sáré lọ yọjú sí wọn pa. I'm so sorry.
Wò ó, sórí, mi ní kó má lọ káwọn òbí ẹ̀. Àgọ̀ nìkan ni ó sọ̀rọ̀ ẹ̀ fi èèyàn. Àmọ́ kò jẹ́ mo ò lẹ́tọ̀ọ́ pé kí n mọ movement ẹ̀ ni.
Of course.
Tàjọ sunulé, tàjọ jí. Haba. Kí ló máa take ẹ láti rọra sọ fún mi pé ah, báyìí, báyìí ni. Ó tán. Ṣíkìnà.
I'm sorry, fóònù mi ní flat battery ni mo bá ti pè é.
Tọ́, mo ti gbọ́.
Má bínú ọkọ mi, jọ̀ọ́.
Àbá, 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 àbá. Jókòó, jókòó. Ọláyọ̀ tuntun.
Ah, ṣé orí oúnjẹ tí mo gbé sínú kúlà?
Èmi ti jẹ́ ń tèmi.
I trust you.
Ah, mo tán.
Ah, oh my God. Mo yó lọ́dọ̀ mọ́mì lẹ́ni.
Ooo. Wọ́n tiẹ̀ ti ṣètò ara ẹ̀ bọ̀ láti ta.
Ah, àbí?
It's good. Not bad.
Dear, mo máa dé ibi iṣẹ́ lọ́la o.
Yeah? How? Bó ti jẹ́ kí n mọ̀ kó máa wà off lọ́la náà.
Ó kàn sáré pè mí pé kí n yọjú ni, so I just have to go.
Hold on. Ṣé wọ́n sanwó fún ẹ pẹ̀lú extra hours tó ń lọ ń lò níbi iṣẹ́ yìí ṣá?
See that wo Ọlọ́run ló ń san fún mi o, èmi kàn ṣe tèmi fọ́lọ́run ni.
Hey, ojú àánú rí rí.
I just have to, you know the kind of vibe you have. I just have to do this.
It's all good, but má pè yẹn ní kókó.
Mi ò ní pẹ́, ṣùgbọ́n. Thank you. Thank you so much.
You're welcome.
Àrà yí ẹyẹ ni mà tọ́jọ́ dúró káàkùn dúró. Oníkálukú jáde tirẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Oh my God.
Hello there.
O ò lè believe nǹkan tí mo rí ń sìn.
Yeah?
Zainab wà lára àwọn team tó wá operate níbi tí mo wà yìí.
Sign up.
Wọ́n dẹ̀ pààyàn o.
Are you sure?
Yes. Mo ò tí ì gbàgbọ́. Mo kò fẹ́ kó bá mi ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay. Màá ṣiṣẹ́ lórí ẹ̀, màá ṣiṣẹ́ lórí ẹ̀, má worry.
Kó lè pè mí padà ń sìn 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 sìn.
Sexy ma, sexy ma.
Ẹ jọ̀ọ́, mo mọ̀ bóyá Dr. Zainab wà around.
Ah, mi ò rò pọ́n wà round because mi ò tí ì rí wọn látìgbà tí mo ti dé.
Oh.
Wọ́n wà around, wọ́n ti jáde ni. Wọ́n wà ẹ́.
Oh, ẹ̀mí kan wọ́n ti wá sọ́fíìsì lẹ́nu.
Of course.
Ẹ jọ̀ọ́, time ọ̀nà jáde yẹn?
Nǹkan bí 11 yẹn lọ jáde nítorí pé wọ́n wà off lẹ́nu. Wọ́n yìí sáré wá ṣe nǹkan kan, wọ́n dẹ̀ ti padà.
Wọ́n wà off. Ok, ẹ ṣé gan, màá pè wọ́n.
Okay.
Kẹ́ take care.
All right, sir. Ẹ ṣé sir.
Yeah.
Thank you.
Àǹtí, ẹjọ́ ẹni tẹ́ni. Àǹtí, ẹjọ́ ẹni tẹ́ni kọ́ bá mi gẹ́ẹ̀tì ògùn yẹn, ṣé wọ́n ti dé ni?
Ẹ lọ jókòó jọ.
Ẹ dẹ̀ ní sùúrù.
Ẹ dẹ̀ ní sùúrù, kí ló ṣẹlẹ̀ náà?
Inú yẹn rùn mi gan ni ẹni dáàmú ẹjọ́.
Ah, wọ́n máa attend sí, ẹ lọ jókòó.
Mímí mi ò tún wá lọ sókè, kò lọ sílẹ̀ dáadáa.
Ẹ wọ́n gbọ́ yín wọ tíátà. Ẹ wá sọ sí tó wọn máa kọ́ yín lójú, kí ló dé wọ́n gbá ilé ìdè.
Mi ò tiẹ̀ mọ̀ gbà tí nínú wọn láti ilé wọn mọ̀ pé nínú àwọn tó ti wá wọ́ọ̀sì báyìí wọ́n ṣe wá ń bọ̀ bíbá.
Ẹ fẹ́ bímọ ni. Àwọn amú yín wọlé bọ́ọ̀lù láìpẹ́ láìpẹ́ nǹkan.
Ṣé wọ́n ò ní mú wọn ògbóró pé wọ́n rí báyìí?
Yeah, come in. Ah, madam? Ṣé wọ́n okay? Ah, ẹ ǹlẹ́, ẹ kújọ́ mẹ́ta. Ah, really?
Ẹ ṣé mo bá yà yìí lé?
Àtọ́ ẹ pé kẹ́ tó máa bọ̀ ni.
Òun ló fún mi lápọ̀ìntmẹ́ǹt, torí ẹ ni mo ṣe pé.
Èèyà, ẹ bá tiẹ̀ tí wá put call through sí because òun ò sí nílé, ó ti lọ síbi iṣẹ́ tiẹ̀.
Ẹ̀dẹ̀ ṣé o pé kò sí ilé?
Ábà, kò sí nílé, ó ti lọ bí iṣẹ́. But anyway, mo lè bá yín pè náà though so that ẹ lè mọ the actual place tó bá wà.
No, ẹ má worry, ẹ má pè.
Oh, really?
A máa mú bá ṣe máa ríra wa.
Oh, okay then, good.
All right.
Awesome. Ẹ ṣeun gan.
Okay. All right, sir.
Thank you.
Okay.
Bye, okay. Okay.
Hello there. Mo ti wá dọ́fíìsì o. Wọ́n sọ pé ó wá bíṣẹ́ láàárọ̀, ó dẹ̀ ti kúrò níbẹ̀ by 11 o'clock. Time wo ni wọ́n operate lọ́dọ̀ yín yẹn?
Kò pẹ́ tán operate tán ni mo pè é yẹn.
Tí wọ́n bá kúrò lọ́fíìsì by 11 o'clock.
You get it. Around 1 ló ṣẹlẹ̀.
Yeah, within 2 hours ó máa dé Abẹ́òkúta now. Ó dẹ̀ ṣọ́ọ̀pù gangan lórí. That's good. But ṣé kò rí ẹ?
No, èmi àti ẹ jìnnà síra wa. Kò rí mi, kò rí mi.
Okay, but wọn ṣe anybody léṣe nínú yín ṣá?
Ah, wo, wọ́n ṣe ọ́fíìsà kan léṣe. In fact, hospital ni mo wà, mọ́kàn ní kí sáré wá receive ń bí ni.
Ẹ bá wà lára ẹ báyìí?
Doctor ṣì ń treat ẹ lọ́wọ́, but ó wà critical.
Wọ́n ti attend sí. That's good. Màá get back sí ẹ, ṣùgbọ́n kò take care there.
Ó ṣe.
Agent Jumi.
Sir?
Wọ́n ló máa ṣe assignment Zainab.
Okay.
And you make sure you arrest her.
No problem, sir. I'll try my best.
O gbọ́dọ̀ ní fat lọ́wọ́ kó tó arrest her, okay?
All right, sir. All right, sir.
Let's go.
All right, sir.
Sexy man.
Bó ṣe jẹ́nu o, kí ló dùn máa rí má tún kọ́ àtúwì wa o. Bó ṣe jẹ́nu. Jọ má gbàgbé o, tí o bá délé bá mi sọ fún kó rí mi o. Òkú tó ti kú kò lè wáyé wá rojọ́ o, àfi tó bá débí láàtò mọ́ tá a bá yà ọ̀ ìjà sí o.
Okay, sir.
Bó ṣe jẹ́nu.
Okay.
O ṣe pọ̀.
Máa tún padà máa wá rí yín.
Ẹ lóṣù ní kàtúrí.
Yóò sọ lọ́gbọ̀n kàrẹ́ sọ́nù kàkàrà. Àbí kí ni ká ti pèlè? Ká ti pèlè. Yèyí a nsakadigi zan ṣe tí wọ́n ṣe tí wọ́n.
Ara yí ẹyẹ ni o máa.
Kọjọ́ dúró káàkùn dúró. Oníkálukú jáde tirẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Jáde tirẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Ọ̀sọ̀lọ́gbọ̀n.
Ọ̀sọ̀lọ́gẹ́gẹ́. Ọ̀sọ̀lọ́gbọ̀n. Ọ̀rọ̀ yìí ò yé. Ọ̀kìlọ̀bà ẹlẹ́. Ṣe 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 tí mo.
Ẹ sọ fún mi.
Ká ní mi fún iṣẹ́ yẹn ní follow up, kí ni ò bá ṣẹlẹ̀ o? Ẹ dúró kí n fi yín joyè àwòdì kí n má lè gbẹ́díyẹ. Ẹ ṣé tó bá jẹ́ pé mi ò wá síbẹ̀ yẹn, ṣé nǹkan tá a sọ ilẹ̀ kan máa sọ? Táwọn ọlọ́pàá ṣe débẹ̀ yẹn, wọ́n kó yín lọ, ẹgbẹ́ yẹn sì ní sọ̀kò tó yẹ kẹ́ sọ ní station, àbí?
Sorry, boss.
Sorry, boss. I tried, no boss.
Ẹ ṣé mo ti ní kó sọ̀rọ̀ ni? Tó bá tún sọ nǹkan kọ́ mẹ́rin, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ. Ẹ̀yin òpònú yìí, ẹ ṣe dáadáa. Ẹ tó bá yẹ pé bí mi ṣe ń ṣeré, ṣé àwọn máa ṣe táwọn máa mú jẹ bẹ́ẹ̀? Ẹ dúró, ta ló nínú yẹn nínú ẹ̀mẹ́ ta ló kọ́kọ́ ṣe fọkọ̀ mú tẹ̀ fẹ́ mọ̀, ta ló ṣe nǹkan tẹ̀ ṣe yẹn? Kí ló ṣẹlẹ̀?
Boss, ìgbà tí.
Stone, will you shut the fuck up? Ṣé o mọ̀ pé ikú tó ti ń jẹ́ wà mí ló wà ní? Sorry, boss.
Rock, ẹ má bínú, àmì tó lọ mú lámbà wálé fáwọn pípù yẹn.
Ṣẹ́rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ kú yẹn. Eléyìí gbọ́dọ̀ jẹ́ last one fún yín. Good. Anybody nínú yín tí mo bá ti rán níṣẹ́, tẹ́ ẹ bá ti lè fi ṣe fọ́kọ̀ gọ́gọ́, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún yín. Then bọ̀bọ̀ tí ó fún wa ní information yẹn, òun náà ní ó ní fault. Yes, because wrong information ló fún wa.
Yes.
Tí ó bá ṣe bẹ́ẹ̀ ni, àwọn ọlọ́pàá yẹn ò ní wá síbẹ̀ yẹn náà.
Yes, boss.
Mo fẹ́ rí guy yẹn nínú ilé mi. Nínú bíbá ìlànà ọ̀la, ẹgbẹ́ kan tí mo sọ fún yín.
Yes, boss.
Yes, boss.
Bullet, follow me.
Má bínú àpáta.
Ah! Mi ò mọ ẹni tó mú lámbà wálé fáwọn pípù yẹn.
Gbàgbé, má sọ yẹn, má sọ yẹn. Àtijọ́ tá a ti ń operate, that kind of shit never happen before. Wetin happen today?
Wo, ó ti sú èmi jàre. Ah! Wèrè wo ló tún ń pè mí báyìí? Ah!
Iye mi nọ́mbà mi.
Orí ara ilé ẹ̀ ló tún ń pè yìí o. Mi ò tẹ̀ sí mood fún ìwà yìí.
Ṣé wàá gbé kọ́ ni?
Gbé waiting kíṣẹ́ lọ já délẹ̀délẹ̀ ó fọ́ ni.
Kókó.
Mi ò lè gbé nǹkan kan.
Ah.
Mi ò bínú, àmọ́ gbòǹgbò ní dígí, àlàyé nídìí ọ̀rọ̀. Ṣé mo kọ́rọ̀ tí ó bá lálàyé, ó máa ń dógún ni. Èmi ò dẹ̀ fẹ́ ogun ni mo ṣe fẹ́ jẹ́ kó ṣàlàyé fún mi. So tell me, níbo lo lọ? Níbo lo ti ń bọ̀? Nítorí mo ti pe alájà. Alájà tẹ́ jẹ́ kí n mọ̀ pé o ò dọ́dọ̀ àwọn, o ò wá sọ́dọ̀ àwọn. So tell me, níbo lo lọ? Today is supposed to be your off day. So where did you go to?
Yes, you are right. Mo lọ ríyàn ni.
O lọ rí yàn.
Yes.
Good. Talent lọ rí?
Mo lọ rí family mi ni.
Family ẹ tí mi ò mọ̀.
Yes. And o ò mọ ẹni yẹn, o ò mọ̀.
Okay,
Yes.
put a call through to the person. Àbí kò fún mi ní nọ́mbà ẹni náà, jẹ́ kí n pẹ́ ẹni náà kí n bá sọ̀rọ̀. Àbí?
The thing is, ẹni yẹn àgbàlagbà ni, so kò kí ń lo phone.
Ah!
Eh?
Mo dáràn. Níbo ló ti rádúró rọ́bà yìí?
No, no, no.
Tó dẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ah! Kí ló ń ṣe ẹ́? Àgbàlagbà yẹn ò ní fóònù. Ní jet age tá a wà yìí. Nírú àsìkò yìí, tó ń ta fóònù 2,000, 3,000, kò bá jáwọn onípínísìn, ṣèbí kò fi receive call ni.
He's an old man.
So? Ó dẹ̀ ń parọ́ tó tó yìí, kán rẹ lọ́wọ́, kán.
No.
Okay, no, it's not a problem, okay?
Okay.
Family ẹ ni òpẹ́ ni náà, wọ́n súnmọ́ ẹ dáadáa.
Yes, yes.
Weekend ti dé tán. Mo tún ti rí another way. Ṣèbó ní family ẹ ni? Àbí mi ò mọ̀ wọ́n?
Yes, yes. You don't know him.
Ó wù mí láti mọ̀ wọ́n. Ó wù mí láti mọ̀ wọ́n. Kí n tiẹ̀ lè mọ àwọn èyí tí mo ti mọ̀ tẹ́lẹ̀. So ọ̀rọ̀ yà níyànjú. This weekend, a máa lọ rí ẹni tó ń sọ yìí.
Eh?
Gbọ́n.
Okay, weekend eléyìí gangan. No
Kò gbọ́dọ̀ ṣe no problem, no problem. Yí rẹ̀ lọ́rùn. This weekend, a máa lọ rẹ́ni náà.
No problem. Ẹ máa lọ.
Sọlọ́gbọ̀n kàrẹ́ sẹ́mu kàkà.
Àbí kí ni ká ti pèlè? Ká ti pèlè. Yèyí a nsakadigisan ṣe tí wọ́n ṣe. Ara yí ẹyẹ ni o máa.
Officer Alpha.
Sir, wọ́n ti wọnú uncompleted building yẹn. Sir, tẹ́ bá rí bí baby ṣe múra. Ọ̀gá, ẹ máa ti mọ̀ pé criminal paraku ni baby yìí. Ó kàn fi ìjà bójú fi ń deceive àwọn èèyàn ni.
Mélòó ni wọ́n?
Àwọn mẹ́ta ni, àwọn méjì ni wọ́n wọlé.
Àwọn méjì.
Yes, sir.
You know what? You stay here, okay? And be vigilant.
All right, sir.
Ìwọ olóń mẹscafo, olóń ṣọká ṣeré, olóń mú pass tiwálẹ̀.
Wà á ṣó yá wèrè ni. Don't jẹ́ bóyá ẹjọ́.
Stop there! If you make a move, drop that gun.
Okay?
Hold on.
Move it.
Move, guys, move. Move.
I can go. Hmm? Kí ni difference ní oṣù mọ̀ sí àti pé? Yes, come in, please. Àwọn gan ti ń jáde. Ẹ wọlé. We are going out already. Oh.
Diana, you're under arrest. Tó bá sọ rubbish, má fi bọ̀ fọ́ orí ẹ. Officer, arrest her.
Madam, move.
Mo ní kí I don't understand.
Madam, move.
Money?
Madam, move.
Please, what exactly is going on?
Move!
Pàdé station wa gbọ́ òkúṣẹ́.
Excuse me.
Iyo sọlọ́gbọ̀n kàrẹ́ ṣe gàgà. Àbí kí ni ká ti pèlè? Ká ti pèlè.
Ìgbà wo gan ló dá pa ẹ́?
Tí gbogbo èèyàn bá gbà mí gbọ́, ṣé ìwọ náà tún gbà mí gbọ́ ni?
See, ọ̀rọ̀ yìí ò yé mi. Ọ̀rọ̀ ò yé mi mọ́ rárá rárá. Because every accusing finger is pointing at you. Àwọn ìṣesí ẹ̀ gan àtàwọn ìgbésẹ̀ tó gbé, ó point at you pé ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ló ṣe gbogbo nǹkan tó ń ṣe. Now let me ask you this question. Alẹ́ ọjọ́ tó pẹ́ délé, Tí o wà off lẹ́nu iṣẹ́, tí mo bí ẹ pé ń bo ló lọ, tó sọ pé ọ̀dọ̀ alájà ló lọ, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Actually, ó ní ọ̀rọ̀ kan tó ń ṣẹlẹ̀ láàrin mi àti Alájà tó fàjà láàrin wa.
Ẹ̀yin aráàlú òyìnbó,
Àwa nìyẹn.
ẹ fẹ́ wálé rárá mọ́ mi.
Kúkú ṣe pàfẹ́ wálé, jẹ́ òun náà là ní wálé. Ilé lábọ̀ sí mi kò fẹ́ máa wà.
Tí wọn náà bá ti mọ̀ bẹ́ẹ̀, torí àjò ò lè dùn ká gbàgbé ibi tá a ti wá o.
Ó tọ́ ló sọ ọ̀rẹ́ mi, ó ṣe.
Ẹ pẹ̀lẹ́ káàbọ̀.
Àwa rèé o, ẹ pẹ̀lẹ́. Ọ̀rẹ́, ọmọ ẹ̀ ń kọ̀.
Èwo nu wọn?
Ọmọ tó rà kó tó di pé o bí Àmìnà.
Zainab, àlàáfíà ló wà.
Á ti di big girl.
Zainab, ah, ó ti dàgbà gan, ẹni tó ti ṣèyàwó.
Really?
Ọ̀ọ̀.
Ó ga o. Ọ̀rẹ́ mi ó ti di grandma nìyẹn. Ṣùgbọ́n tí ó sọ sórí ààrẹ fún ibo kọ́ ló bí.
Story ààrẹ, Àníkẹ́, ṣé wọ́n ṣe ń sọ story fún ọmọ nìyẹn ni? Ṣé màá bàánú jẹ́ ni? Àti pé mi gan ò ready àti sọ story kankan fún un. Ládùúrú owó tí mo ti ná, ìyà tí mo jẹ, bí mo ṣe wà yìí, ọ̀rọ̀ yẹn máa jẹrà mọ́ mi inú títí máa fi wọlé sùn báyìí ni. Kò sẹ́ni tó máa gbọ́.
Ọ̀rẹ́, olọ́kàn o.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀.
Olọ́kàn.
Anyway, wo pa ọ̀rọ̀ yẹn tì. Bó wà ní àwọn nǹkan wo ló ra wá?
It's good things. Trust me.
Ọkọ mi, kí ló bá mi rà bọ̀?
Ẹ kúrò lọ́kọ̀. Ọ̀rọ̀ báwo ni? Pẹ̀lẹ́ máa jẹ. Ìjọ mẹ́ta.
Ṣé wàá òkè?
Wà dáadáa mà. Ẹ jọ̀ọ́ máa ṣé ẹ lè fún mi lówó kí n fi ra oúnjẹ fáwọn ọmọ mi?
Bàbá wọn ńkọ́?
Ṣé rí ti bàbá wọn yẹn, ó lórí burúkú ayé àti ọ̀run ni bàbá wọn. Tẹ bá ń gbọ́ òkú ayé, bàbá wọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo, ẹ má dárúkọ bàbá wọn o, torí máa ń ṣàǹfààní èèyàn táyé ò ní da tó jẹ́ pé kò ní ṣe oríire, kò ní. Ẹ wo, ẹ má tiẹ̀ dárúkọ bàbá wọn rárá. Tẹ fẹ́ máa gbọ́rọ̀ bàbá wọn rárá lọ́wọ́ tí mo wà yìí.
Ọmọ ìdẹ́ fine o. How are you, darling?
Ẹ wo bó tiẹ̀ ṣe wà yìí gan pàápàá, ó ti sú mi. Ó ti sú mi. Gbogbo àwọn ará àdúgbò wọn ti fẹ́ bú mi tán. Wọ́n ní kí ló dé ṣèmi nìkan ni màá máa kọ́ ọmọ káàkiri, màá máa tọrọ oúnjẹ, màá máa tọrọ mímu. Ẹ wo, kódà pé lọ́wọ́ ìgan máa fi wọ́n sọ òkò dànù, máa sọ wọ́n nù ni. Bẹ́ẹ̀ ni, máa sọ wọ́n nù nítorí tẹ̀ ti sú mi, kémi gan kí n ráyà ara mi, kí n dáṣayé mi.
Ẹ máa sọmọ nù. Ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé bí owó oúnjẹ tẹ máa fi jẹun lẹ wá?
Ẹ wò, tẹ̀tẹ̀ tí wàá rí kejì yẹn, ó rorò bí wèrè ni bàbá ẹ̀ ló jọ. Ẹ rí pé lè kó ń ké ṣe rí kejì yẹn ká lóhùn ni mo gbé gan yín gan, ẹ tẹ̀ nílé dúró tì mí, ẹ nílé dúró.
Ẹ máa sọmọ nù.
Máa sọnù ni o.
Ọ̀rọ̀ yìí ò yé ní ayé ẹ̀ wá gbọ́. Àbírúkà ti pèlè. Àbírúkà ti pèlè.
5,000 lélẹ̀, ẹ fi ra oúnjẹ fún wọn, ṣẹ gbọ́?
Ẹ ṣé gan ma, ẹ ṣé o, ilé àtọ̀nà yóò ní dàrú.
Ẹ pẹ̀lẹ́, ẹ lẹ̀, kéde ẹwẹ́ fún wọn dáadáa.
Ẹ ṣé gan ma.
Ẹ bó ní ẹ ń gbé?
Ìsàlẹ̀ ń bẹ̀ ẹ́ ni.
Ìsàlẹ̀ mi báyìí.
Ọ̀rọ̀ yìí kọjá.
Kí lorúkọ ẹ?
Táyé Lolú ni.
Ló mú mi pé súnú ẹ̀ gọ̀gàn orúkọ tán sọ.
Ìmọ̀ pé ó ti gbórúkọ wá látọ̀run. Ṣọ́mọ táàrúwó fi ṣe súná la fẹ́ sọ lórúkọ. Táyé Lolú ni kẹ́ máa pè é.
Ìyá. Hi baby. Èló la jọ sọ yẹn náà?
50,000.
Ok, ẹ ṣé gan.
50.
Ok, ẹ ṣé.
Ah, ẹ wo, ẹ ṣé gan ma, ṣe rí i.
Ẹ gba ilé ìkẹfìrà káàdì.
Ẹ tún fún mi. Ẹ ṣé gan o, Ọlọ́run á máa bá mi bùkún yín.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé, ibi tẹ́tí ń rí kò ní tán bẹ̀.
Àmín, àmín.
Ẹ ṣé mo ṣe tún wá rí méjì ni wọn o.
Àmín, àmín.
Tẹ bá wá rí ẹni tó tún fẹ́ ra ẹyọ kan tó kù, ewu kan wúlò fún mi. Bẹ́ẹ̀ ni Kẹ́hìndé wà nílé, kẹ́ wá bá mi gbé. Kò wúlò.
Méjì ni wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà. Tí n bá ríyàn màá sọ fún wọn kán wá rà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Thank you very much. Ma appreciate Ọlọ́run wá pẹ̀lú yín.
Ẹ ṣé gan. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Ó dàbọ̀.
Owó rèé.
Látìgbà yẹn ni mo ti ń tọ́jú ẹ̀.
Títí tí mo fi lóyún Àmínà. Gbogbo nǹkan tí ó bá dẹ̀ fẹ́ pátápátá ni mò ń ṣe fún ẹ. Àmọ́ tó bá ní o fẹ́ rí ìyá tó bí ẹ lọ́mọ, màá fún ẹ ní àdírẹ́sì ibi tó wà. Bóyá ìyẹn á lè jẹ́ kí inú ẹ̀ kó yọ sí mi. Zainab, mo fẹ́ kó mọ̀ pé mo jìyà tó pọ̀ gan-an lórí ẹ.
Thank you. Thank you. Ọ̀rọ̀ yìí ni mo rán lára jà fún tí mo fi pẹ́ wọlé ìjọ yẹn. Àdírẹ́sì tàlájà fún mi ìjọ yẹn, ibẹ̀ ni mo lọ.
Kí ló dé tí o ṣàlàyé gbogbo eléyìí fún mi tẹ́lẹ̀?
Mo fẹ́ ṣèwádìí mi tán dáadáa ni kó tó di pé mo sọ fún ẹ.
Wọ́n ti ń lójú tó bọ̀ díẹ̀díẹ̀. That means I need láti rí kejì ẹ̀ ká lè mẹ́ni tó ń ṣiṣẹ́ aburú.
Yes.
And I will involve my lawyer at this time.
Better.
You will know what to do and how to go about the whole situation.
Okay. Kọ́mi jọ̀ọ́, try all your possible best.
I'll do my best.
I know nothing. I know nothing.
Ikú tó para lé. Sá kíjo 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 wá. Ikú tó para lé.
Get down! Chase after that girl! Chase after that bitch! Hey, you! Get down! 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 Take it! Motherfucker! Oh, fuck! Where the fuck is the money? Where the fuck is my money? My money!
Òun gbé ya ìsáré àbá ní kò wà ká jẹ́jẹ́.
Guys, why now? Why you kill this babe just like that? You know say this babe strong guinea. I go have to carry off the water, the run. You know say she's strong. You go kill her way way now. You go kill her well, well. You go kill her well well. Get my money for me, left pounds. Get the money.
Yanga, zanga, dagi, zanga, yanga, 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 sexy ma, sexy ma, yanga, yanga, ikú tó para lé. Sá kíjo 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 kíjo.
Ó kọ́ mi gan-an
Mi ẹ̀
Mi expect pé ó lè bá mi ṣe rádaràda bẹ́ẹ̀ yẹn ṣá.
Alpha, bá gbé kí wá sínú bá. Hello, baby. Ṣé wàá pa? Ìjọ ṣé mo lè jọ yìí?
Ààrẹ fífi láti.
Orúkọ mi, mo lè Dọlápọ̀. Ẹjọ́, mo lè orúkọ yín.
Èmi 99.
Mercy. Olùkọ́.
Tired.
How far now?
Alpha now, as usual.
Hello, Alpha. Bá àwọn gbé kírètì yẹn wá sí bá.
Ṣé kí n pe mọ́ yẹn?
See, there are some calls you don't make to the public. Bá ti pọ̀ jù báyìí lọ, then you can call him.
Well, ó ní point, bí a kò text him.
Ìyẹn náà ó ní point, ó ní point.
Where the drinks now?
Ah, ọmọ bọ̀bọ̀ is sluggish gan.
Bá ti pọ̀ jù báyìí.
Ṣé látòkè nílẹ̀ owó ìlú ara mi? Kò sí iye tí mi lè ná fún bọ́ǹbù o. Bẹ́ẹ̀ tó bá wà náà ó máa gbà nígbà.
Jùmọ̀kẹ́ tuntun bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ nìyẹn. Jùmọ̀kẹ́, kí ló ń ṣẹlẹ̀?
A ti ṣìyàn mú o.
Azal.
Ṣùgbọ́n ẹni tó pa Kúnbi ó wà ní bá tí mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Zainab kọ́ o.
What?
Ó kàn jọ Zainab ni o.
Ó ṣú ọ̀kan tó ń sọ.
Confam. Ṣorí ẹni tẹ̀mí rí, kò sí nǹkan kan tó wọn àti Zainab fi yàtọ̀ síra wọn. Àfi bí ìbejì làwọn méjèèjì.
Àwọn mélòó gangan ni wọ́n? Àwọn mélòó ni wọ́n?
Àwọn mẹ́ta ni. As a matter of fact, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n jọ pa Kúnbi lọ́jọ́ yẹn.
Ok. Padà sínú báyẹn. Lọ jókòó tí wọ́n. Má yẹn má fún un lára rárá o, má fún un lára. Immediately tí bá ti débẹ̀, má contact ẹ.
Alright, má pẹ́ o.
Ok.
Alright, okay.
Drinks rather, what's up?
Aṣèrè lélẹ́yìn náà máa ń pa fàájì mọ́ yàn lára, ó dẹ̀ máa ń dùn mí gan, máa ń dùn mí gan.
Kò ṣé òfin pé tá a bá débẹ̀ ni pé ká má gbàgbé ọ̀dà.
No. See, I've got the blueprint in my head. So, You just smoke out.
ká má ṣe bẹ́ẹ̀ ni.
Àní mo máa ń lábọ̀ bẹ́ẹ̀ anytime tó bá ti wà mí báyìí wọ́n pẹ̀lẹ́ máa ń set ni tó bá ti scatter tẹ̀lé máa tún set padà. Ó ti yẹ ẹ jẹ́ ká ṣe normal as usual.
Timazuwa gaga ganga diga ganga ganga diga ganga.
Maybe sometimes you just feel like na you enter person
Ọmọ, ẹ̀yin gáìsì lásán, mo fẹ́ máa tẹ̀lé yín jáde. Ẹ̀kọ́ máa gbé mi rẹ̀. Ilé oṣù yóò
Wọ́n ló wà yé mi mọ́ Táṣà bá
bálabàlà lásán.
Ọmọ wa náà ni Táṣà.
Ọmọ
Kò lè síbi tá a máa ti Táṣà sí.
E dey pain you.
Ó ń dùn mí.
You dey pay me now, why you no go pay me?
You go find paracetamol ni.
Èmi sọ̀rọ̀ Táṣà ènìyàn, ọ̀rọ̀ business ní ká sọ.
Okay.
Nigga. Business hour.
The last deal na six figures.
Just like Táṣà bá ó ṣe jẹ́ Táṣà.
Ọ̀gbìn ọ̀gbọ́n ẹ̀
You are under arrest. Get up! Stand up! Get up!
Oya move.
Oya move. Move.
Kò yé ni mọ́, kò yé ni mọ́.
Kenny, ó tún wá mi débi níwọ̀n tó sọ pé ó ti ń jẹ̀yà mi kí n tó débi bá. Èyí ní gbogbo eléyìí náà, èmi lè mo ti dé last bus stop mi. Kenny, ládùúrú gbogbo iṣẹ́ tó wà láyé, ó ṣe wá jẹ́ iṣẹ́ olè, iṣẹ́ àpààyàn, òun ló yàn láàyò. Táíwò, dúpẹ́ tiẹ̀. Kí Wúrà mi tó dohun àmúyangàn, mo ti lànà kọjá. Ó jagun máa yé gan, ṣùgbọ́n jọ bí wọ́n á jọ̀kan náà ni. Adániwáyé wá Fèmí lẹ̀ sínú ìyà, ó gbé wọ̀ lọ sílé ọlá. Wúrà ẹ̀ náà, ó kàwé, ó di dókítà. Ìkà lọ́lọ́run náà, àjọ wáyé ní ẹ̀ka jọ máa jẹ̀gbádùn ayé ni. Ó Fèmí sílẹ̀ nínú ìyà, ó gbé wọ̀ sílé ọlá. Kẹ́mi, láti ibi ọ̀rọ̀ ṣe Ọlọ́run, ìyá wa ló jẹ̀bi gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ gbọ́, ṣé ìyá wa ló jẹ̀bi? Táíwò, òun sọ lóòótọ́, wọ́n sì lẹ́yìn tí kò kó ẹ̀ báyìí, òun ló mọ̀ ọ́ lọ. Tí bá dọ̀rùn, màá bọ́ lọ́hùn fà gan, màá bá fà gan. Ó dùn mí gan. Ìkà ló ṣe fún mi náà, ìkà ló ṣe, ìkà ló ṣe fún mi. Ó sọ̀rọ̀ báyìí, owó tí ẹ kò máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ó tún sọ̀rọ̀ báyìí, má sọ̀rọ̀ báyìí mọ́. Ìdáríjì ṣá, Ọlọ́run ṣẹ́ mi gan, ó dẹ́ dùn mí gan. Tí bá dọ̀rùn, màá gbẹ̀san, màá gbẹ̀san, màá gbẹ̀san because ó dùn mí gan, ó dùn mí gan ni.
Tizanga tizagi, tizanga tizanga tizaga. Ah. Kìnìún lọ́ba ẹranko. Tí kìnìún bá múramúramù igbó gbogbo igbó ti gbà pa lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ẹ́dìmá ṣẹ́ntìmá tuwaka jàǹjàdì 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 gá. Ọ̀kìlọ́ba ẹyẹ ṣẹ́ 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 tìmọ̀. Ṣẹ́ tìmọ̀ ṣẹ́ tìmọ̀ ṣẹ́ tìmọ̀.